Igi orógbó ló ní ń gbó kí n tọ́ kí n má ṣe kúkú àìtọ́jọ́, torí pé ó ń dún, ìlú ayé ń dún. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ jèbùrẹ́.
Ẹ sì kọjá wájú mi, ẹ tí ẹ mọ̀ pé yẹ kẹ́ ẹ ṣàpọ́nlé ọmọ ọba, kẹ́ ẹ ṣe dánsákì forí adé. Ah! Ha! Ha! Àrífín ilé tó ń tẹ̀gbin, àdàpọ̀ owó tó ń tòsí, èmi òjò ẹ̀wò òjò mi tí mara lé ẹni fojú di ni. Ah! Ha! Ha! Nílùú tí bàbá mi ti ń pàṣẹ, nílùú bàbá mi tọ́jọba lé lórí, kẹ́ẹ̀sì rórí adé kẹ́ ẹ mọ̀ pọ̀nlé. Tá a bá pàdé hàn jí.
Ẹ̀rù ní bàjí mèrè bàbá ọ̀bọ.
Ẹni bá wà fojú dọba.
Àwọn wá wo.
Wọ́n lẹ́ni bá fojú dọba.
Àwọn wá wo.
Ẹ dákun, ẹ já òwò wá wọn. Kí ló mọ gbọ́dọ̀ sọ olóòkú àbí kí ló wí?
Mo kú ọ.
Ajá pánsá 10 fagogo, àṣẹ̀ṣẹ̀ bí kánná gógó, agogo lára ń kàn gógó, mẹ́sàn-án yòókù ta ni ó jẹ. Ẹ lu ẹ lu.
Mo kú ọ. Mo kú ọ.